أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà, kí Ọlọ́run bá kó mọ́ṣáì pẹ̀lú gbogbo wa ní dédé àsìkò tí a bá wà. Ọlọ́run kò ní dá wa láàmú. Èrè ayé àti tọ̀run, Ọlọ́run bá yóò jẹ́ ká jẹ́ níbi àdáwọ́lé wa. Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, Ọlọ́run bá yóò jẹ́ kẹ́ kéré oko délé. Àwọn tọ́lọ́run sì ní kí a jọ wà pẹ̀lú ara wa, Ọlọ́run bá kò ní bá àárín wa jẹ́. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn tí í máa ba nǹkan jẹ́, Ọlọ́run bá kò ní jẹ́ kó rí ààyè ní orí gbogbo wa. Ọlá bí ṣe ń jẹ́ òun, ọlá kún, ọlá fáyà kún Ọlọ́run bá. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún àwọn èèyàn, ẹ̀yin gbogbo wa generally, pé mo fẹ́ kí ẹ lọ mọ̀ wípé kì í ṣe pé bóyá mo fẹ́ mọ comfort, kí n mọ fẹ́ mọ ní confrontation pẹ̀lú anybody ní online pé lágbájá ní tó wà nílẹ̀ kọjá kábù rẹ ni, káyẹ̀yẹ ni, ká ṣe kìíní. Nígbà tá a bá ti ń ṣe, a ò ní fi rójútu ọ̀rọ̀ ni. So kò dẹ̀ sí nǹkan tó lè wáyé bí kò bá ṣe pé nígbà tí èèyàn bá jáde, tó bá sọ tẹnu rẹ̀, ẹni tó bá sọ òdodo, tó sọ tiẹ̀ jáde, nígbà tí ẹni tọ̀hún náà bá sì tún fẹ́ wí titiẹ̀, instead tó fi pé ó fi wọ́n defend ara rẹ̀, èébú ní ó bu onítọ̀hún wípé ó tó àṣírí irọ́ lọ́pa, kò ní ṣe kinní fún un, kò ní ragbá fún un, kò ní ṣe kinní, kódà ó kéré ó tóbi ní irọ́ ni oníkinní, wọ́n máa wá excuses. Tí wọ́n bá pé lágbájá olè ní ẹ́, wípé ẹni tó pè ẹ́ lólè yẹn kó prove ara rẹ̀. Tí ó bá prove ara rẹ̀, á jẹ́ pé òun gangan fúnra rẹ̀ lólè. That is all what it takes. Kò sí nǹkan kan tí mo bá sọ pẹ̀lú anybody tí mi ò ní ní proof pẹ̀lú nǹkan tí mò ń ṣe àbí tí mò ń sọ. So lóyún ọjọ́ ti tòní bá ṣe wà nísìnyí, mo fẹ́ sáré correct impression kan pẹ̀lú bàbá wa Sugar, Shehu Sugar. Mo rọ̀ yín, mo rọ̀ yín, mo sì tún rọ̀ yín. Ní òpin ìgbà tó bá ti jẹ́ pé ẹ bá fẹ́ protect dignity yín, tẹ́ sì fẹ́ protect ìjẹni Ọlọ́run yín, àti tẹ́ fẹ́ protect ipò tán gbé yín sí, ẹ máa yára gbọ́rọ̀, kẹ́ sì máa lọ́ra láti fọ èsì. Àgbékalẹ̀ ọ̀rọ̀ ní lọ́pọ̀lọpọ̀ ọgbà, kì í ṣe pé àwọn èèyàn kì í ṣì gbọ́. Yorùbá lèmi. Ní ilẹ̀ tiwa, ibi tán gbé ti bí wa, tí èèyàn bá sọ ọ̀rọ̀ kan, a lè bá gbé sọ́nà ẹgbẹ̀rún pé n ti ń gbà, kódà nínú ojú àfojúsọ̀rọ̀ á sọ pé lágbájá tó sọ nìyí. Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ sọ ni mo ti fẹ́ correct àwọn impression kan fún ẹ̀yin gangan fúnra yín, torí wípé fact findings náà ní kẹ́ ẹ wá fún. Ìfẹ́ ọ̀rọ̀ tẹ́ sọ ló fẹ́ mú mi rántí tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, tó fi mú mi sọ ọ̀rọ̀ tí mo sọ fún yín. Ó yẹ kẹ́ ẹ lè mọ̀ pé tí èmi Zubairu Muhammed Taofeek bá fi lè dúró níwájú yín pẹ̀lú microphone lọ́wọ́ mi, tí mo bá fi wá ń sọ fún yín pé àwọn ìwà tẹ́ ẹ ti wù síwájú ó ti mú kí inú mi ó bàjẹ́ sí yín dé pé ó dúdú ju aṣọ tó wà lọ́rùn yín lọ, ṣùgbọ́n nígbà tí mo ti rí yín báyìí, wàláhì mo yọ́nú sí yín, torí pé mo ti mọ̀ wípé ẹ ti wà níbi àyà àtúnṣe ni. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá sì máa sọ jáde yóò máa jẹ́ ọ̀rọ̀ tí ó máa jẹ́ àtúnṣe. Àwọn ọ̀rọ̀ tẹ́ sọ, tẹ́ ń deny, tẹ́ ń try láti pé kẹ́ ẹ tó máa fine tune rẹ̀, ìní sọ ń tẹ́ ẹ sọ fúnra ara mi kí n tó sọ ọ̀rọ̀ tí mo sọ yẹn, but fúnra ara yín lẹ́ẹ̀fi ohùn yín gbọ́ nǹkan tẹ́ ẹ sọ, màá tún gbé jáde fáyé káyé kan bá wa wò ó. Mo ní godfather lẹ jẹ́. Tẹ́ bá ní mo disappoint yín, ẹ̀yin gan ti disappoint ara yín. Kì í ṣe ìbú. I always say it that anybody that see disappointment in another person has already disappointed himself for believing in that person. Ẹ má nígbàgbọ́ sí mi, ẹ má sì nígbàgbọ́ sí èèyàn. Lópin ìgbà tẹ́ ẹ máa ti ń nígbàgbọ́ sí èèyàn, ẹ̀yin gan ti disappoint ara yín. Ọlọ́run ọba ni kò kí ń disappoint èèyàn. So I'm a human being. Èmi pẹ̀lú yàn ọjọ́ àjọ lájọṣe rárá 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 rárá. We might be contemporaries, àlejò jẹ́rọ̀ kálukú pẹ̀lú nǹkan tó Ọlọ́run bá ṣe fún un nínú ọlá pẹ̀lú bó ṣe ṣe bọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lọ́mọ ẹni tí ó tóbi jẹ́ nìkan lọ nínú nǹkan tí kálukú bá ń ṣe. Àníyàn kálukú sì ni ó ti tó ní tí Ọlọ́run bá yóò fi ṣèdájọ́ fún anybody. Ẹ lè wà influential, ẹ lè wà powerful, Ẹ lè ní gbogbo gbogbo yẹn náà lẹ́yìn náà ti lò lórí ọ̀rọ̀ Yunusa, lè fi fún l'assurance. Mo sọ kíní kan fún yín, fídíò ni mo ti sọ o, ó wà nílẹ̀ nínú rẹ̀ níjọ́ tọ̀rọ̀ àwọn rọ́bítà tẹ wá sọ́dọ̀ àwọn àyímọ̀. Mo ní ẹgbẹ́ Yunusa lẹ́yìn débi wípé ó ń fi ohun yín hu ìwà l'Ógbómọ̀ṣọ́, wípé òun ní àwọn bàbá nígbẹ́jọ́ jẹ́ pé kò sí nǹkan tóun ò lè ṣe. Lójú yín ni mo ti sọ. Ẹ jẹ́ bí bàbá nígbẹ́jọ́ fún. The English language is godfather. I still repeat it that you are his godfather. Mo tún prove ẹ lórí fídíò mi yìí. Níparí fídíò yìí, ibi tẹ́ ẹgbẹ́ ti sọ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ti fi ń authority, tẹ́ ẹ̀ fi ń sọ ọ̀rọ̀ pé ẹ̀yin kan, ẹ̀yin kan, ẹ̀yin kan, ẹ̀yin kan ti decide lórí Yunusa as the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, tí ó sì sẹ́ni kankan tó lè yẹ nǹkan kan lórí rẹ̀. Mo ti post yẹ lórí page yìí ni mo ti mú jáde. Mẹ́kà lẹ́wà tẹ́ ẹ ti jọ fọwọ́ bọ́wọ́, tẹ́ ẹ ti jọ ya fọ́tò pẹ̀lú Yunusa, probably láràfà, tí ẹ̀yin wá jẹ́ wàkílù fún gbogbo ilẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ ẹ sì mọ Yunusa lọ́mọ yín, àbí tẹ́ ẹ mọ̀ lábúrò yín, àbí tẹ́ ẹ mọ̀ ní alábàágbé yín, àbí tẹ́yìn pẹ̀lú rẹ̀ jọ ṣe ní rọ́bítà, àbí tẹ́yìn pẹ̀lú rẹ̀ jọ ṣe ní àyímọ̀ lọ́dọ̀ yín nígbà tí n fi ń ṣe ìmáàmù káàkiri. Still your boy. Ẹ má sì mí gbọ́. I thank God that ẹ̀yin fúnra ara yín lè interpret ọ̀rọ̀ ara yín fúnra ara yín. Ní gbogbo ìgbà náà, ọmọ náà ní sun yín, àbí ìjọmọ náà ló jẹ́ kẹ́yìn náà kẹ́ ẹ mọ̀lẹ́ advice ọmọ yín wípé níbi tó wà yìí, chief imam ìlú ló ń ṣe níbí, mọ́kù níbi tó wà yìí pò ń lọ síbì kan pé ó fẹ́ lọ rí jẹ ìmáàmù. Ojú kòkòrò là á máa pẹ̀rù nǹkan báwọn. Jẹ́ kí ìwọ̀nba tó bá wà lọ́wọ́ rẹ̀ jẹ́ kó tó ẹ̀. Nígbà tó wá di pé ẹ wá sìn wá, ẹnu mi kọ́, ẹnu yín ni. Ní nǹkan bí ọdún kan àti nǹkan kan àbí jù bẹ́ẹ̀ lọ tá à ti ń fọ ọ̀rọ̀ Yunusa bọ̀, tí mo bá rí màá wí, ṣùgbọ́n mi ò yọ gbọ́, mi ò sì rí wí nínú statement yín gan gan. Kódà bí mo ṣe wà láàfin pẹ̀lú yín, mi ò kọbi ara sí i. Nígbà tí mo délé, tí mo bẹ̀rẹ̀ sí mo tún àwọn fídíò yẹn wò, ni mo rí ibi tí ẹgbẹ́ ti ń sọ wípé láàfin níbí ilẹ̀ ti wéra wà ní fún Yunusa. Kódà ǹjẹ́ lẹ́kùn ibẹ̀ yẹn kọ́ ni? Nígbà tẹ́ ẹ dé, lẹ́kùn ibẹ̀ yẹn fọ́. Ẹ ò sọ pé lórí ọ̀pọ̀ èèyàn ohun èyí tẹ́ ń gbẹ́sẹ̀ pẹ̀lẹ́ tún pẹ̀gbẹ́ pé kí ni tẹ́ fẹ́ fine tune rẹ̀ fún wa yín. No, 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 no. Ẹ ò sọ pé torí ọ̀pọ̀ èèyàn. Ẹ jẹ́ ká wá sọ pé torí ọ̀pọ̀ èèyàn náà ni. Àwọn ọ̀pọ̀ èèyàn sì ti wọ ààfin yìí láì mọye lẹ́nu ìgbà tí kábíyèsí eléyìí dé. Kábíyèsí àná, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti wọnú ibẹ̀ yẹn tí gíláàsì ọ̀fọ́. Mo wá ní tó bá jẹ́ wípé Yunusa dá ẹsẹ̀ tẹnu inú ààfin láti pé wọ́n fẹ́ wé ní ráwàní, wípé gíláàsì yẹn fọ́, it's a bad omen. Ẹ má jà purọ́ tanra wa jẹ. It's a bad omen, it's a bad omen. Ẹ má jẹ́ ká pa irọ́ tanra wa jẹ, torí níjọ́ náà gan láti rí àwọn àáfàá tó jẹ́ àáfàá tó ti ń sọ káàkiri pé iná lọ́wọ́ ìlú yìí o, ìmọ̀ ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú yìí. Èmi ò tiẹ̀ mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ gíláàsì yẹn nígbà náà. Ẹnu tiyín ni mo ti gbọ́. Èyí tẹ́ ẹsẹ̀ ń fa tó ní ẹ pé níbi táwọn èèyàn gbé ti pọ̀ sẹ́yìn gbàgbé léyìí tèmi náà tó wá ń padà gbọ́ ní ìsìn. Ẹ rí, ẹ sì gbọ́ wípé nívìn níjọ́ náà àwọn kan fẹ́ máa jà láàfin just because of Yunusa bí wọ́n fi jẹ́ ńgbà náà. Ẹ̀kọ́ tí kún sí ẹsẹ̀ bẹ́ẹ̀ ni pé ò gbọ́. Ẹ̀yin lẹ́yìn invite confrontation o, torí pé ipò tẹ́ ẹ wà, ipò kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mú òwú òtútù kẹ́ ẹ fi di etí yín, torí àtúnṣe ni láti pé kí n fi jẹ́ ní já síwájú. But ẹ ò ṣe bẹ́ẹ̀. Ẹ wá tún sọ níbi pé mo torí pé mo ní godfather or no godfather. Ibi tí mo mean pẹ̀lú godfather nìyẹn, torí ẹ̀yin náà lẹ bá wá àti Prophet Ọlọ́ṣọ́ àbíwò lẹ ṣe pé wọ́n tẹ́lẹ̀ ẹjọ́ wá. Ṣé mo sọ fún yín pé èmi kọ́ mi ò wá níjọ́ náà, torí pé ńgbà wọn ti yàn tẹ́tí lọ́mọ inú ilé ni, kí ló kàn mí? Ń ta sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kán mọ́ ṣàbòsí sí tá a dẹ̀ wọ́ọ̀nù wọn wípé tẹ́ bá ṣe yóò bomirango, yóò bomirango, yóò bomirango. Wọn mọ̀ pọ́lọ́wọ́n ba ló fi ọ̀rọ̀ yín sí mi lẹ́nu. It's not my own saying. Ṣé kò boomerang?
Ṣé kò boomerang? Ó boomerang. Ẹ jọ wà pẹ̀lú àwọn èèyàn ńláńlá, ẹ sì ka ìwé. Mo rí certificate yín, mo rí bọ́n ṣe gbé fún yín, graduation tẹ́ ṣe, mo rí gbogbo rẹ̀. Ẹ bẹ́ẹ̀ kọ́, ẹ jẹ́ ká bira léèrè, what does it mean to say boomerang? Yọ lẹ́yìn sí kò padà lẹ́yìn? Ó lẹ́yìn náà. Ṣùgbọ́n àwọn tí lọ́mọ ni mi ò wulẹ̀ wá. So ẹ̀yin tẹ́ ẹ pọ́n wá, tẹ́ ẹ lọ́mọ ni, including àwọn tìlú wa tí wọ́n gbà sọ́wọ́, tẹ́ ẹ jọ pọ́n sí kò yọ́lẹ̀? Ó yọ́lẹ̀ náà, ó yọ́lẹ̀. So for me to say you are his godfather, I did not, mi ò withdraw statement yẹn, mi ò withdraw rẹ̀ based on of àwọn fídíò tẹ́ tó padà wò lẹ́yìn ilé àtàwọn statement ẹ̀yin náà ṣe sórí page yín, tó pé lórí page yín gangan lẹ ti ṣe kán wò. Tí ẹ ò bá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí àbí tẹ́ ẹ bá máa hurú wà báyìí, kí ni ń gbó láyà tẹ́yìn gan òfin nínú máa sọ pé, "Ah, ẹrù ẹlẹ́rù ló gbà yìí o"? Àbí ẹ̀yin gan náà bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ mọ́ tó? You are the first evidence tí ìlú Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ ní, torí a ò tí ì rẹ́ni tó tí ì fi gbogbo ara hàn wá pé òun mọ Yunusa dáadáa tó yín dísìn yìí. Kódà àwọn tó ń pera rẹ̀ ní tó ń pera wọn lẹ́gbọ̀n rẹ̀ nǹkan kan wà láìtàlá, àwa mọ̀ pé wọ́n kọ́ ọmọ wọn háyà wọn wá ni. Ẹ̀yin yìí mọ̀ jù wá lọ. So láti pé you are his godfather, yes, I still repeat it, torí pé ẹ mọ àṣírí Yunusa, ẹ sì mọ bí Yunusa ti ṣe jẹ́, ẹ sì kọ́ ẹ ò tú. Ìbẹ̀rù Ọlọ́run bá dà. Fídíò yín náà ni o tẹ sọ̀rọ̀ lórí àtàmọ́rún náà náà sọ̀bìn bílírì, máa play rẹ̀ fún yín. Fídíò yín náà ni o tán gbé ti interview yín tẹ́wọ́n sọ pé àwọn tán wà lórí social media, ìrọ̀lẹ́ ayé la wà, tí wọ́n mọ̀ búra wọn, tí wọ́n mọ̀ ṣe kínní sọ̀rọ̀ kí n fún ẹ lésì. Yẹn ò sọ̀rọ̀ kí n mọ̀ fún mi lésì, but tí mi ò bá fún yín lésì kò ní í dáa. Yóò fẹ́ mọ̀ dàbẹ́ ẹni wípé ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ threatening, it's a threat, ìdẹ́rùbà, láti fi dẹ́rùbà mí gbé, láti sọ wípé àwọn kan sọ̀rọ̀ náà fi kó wọn lọ sí recreation, náà fi kó wọn sí correction center, because you are in the corridor of power. Irú rẹ̀ ní nǹkan tí ó kọ́ lọ́dọ̀ yín tó fi ń feel wípé the best thing tó wọn máa ṣe ni pé láti máa fi ọlọ́pàá threatening àwọn èèyàn, láti máa fi gbé àwọn èèyàn, láti máa fi halẹ̀ mọ́ àwọn èèyàn, láti máa pé kọ́lọ́pàá kó máa guide wọn káàkiri. Ẹ̀yin gangan as wakilu mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá, ọlọ́pàá mélòó lẹ̀ ń kó kiri? Mọ́sálásí yín, àmọ̀tẹ́kùn mélòó ló ń guide ẹ̀? Jímọ̀jímọ̀, ọlọ́pàá mélòó nínú wá? Operation bus mélòó lẹ̀ ń park kiri, yàtọ̀ sáwọn ọmọ kéékèèké? Ẹ̀yin ni mò ń bi léèrò. Ẹ mọ́ ṣàbòsí fọlọ́hún, kẹ́ mọ́ ṣàbòsí pẹ̀lú ipò òbí tẹ́ wa. Ṣógun là ń jà ní tẹ́ ò fi lè advice ẹ̀. Ẹ̀yin yìí kan náà, mi ò fi fọ́tò yẹn síbí, mi ò dẹ̀ ní post ẹ̀, torí pé kì í mò ń challenge yín, kì í pé mò ń ní confrontation pẹ̀lú yín. Ẹ̀yin yìí kan náà lẹ́ ń wò báyìí, lẹ́ lajú yín lẹ́ ń wò live and direct pé nílùú Ògbómọ̀ṣọ́ wọ́n ń celebrate hijra nílùú Ògbómọ̀ṣọ́. Ó sì kúrò nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ń celebrate ẹ̀ níjọ́ tí wọ́n ń ṣe hijra gangan, tó yẹ jẹ́ pé bá a ti ṣe máa ń ṣe ní Ògbómọ̀ṣọ́ nù, ó ti ṣe rí. But torí nǹkan tó wà nílẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ níjọ́ tí wọ́n ń ṣe hijra, ó gbé hijra lọ sílùú bàbá rẹ̀ tí ń ṣe Abẹ́òkúta láti lọ rí bá yín ṣe hijra. Àwọn pictures tẹ́jọ́ ya pẹ̀lú rẹ̀ ń bẹ ní stadium tó attend the hijra níbẹ̀, tó yẹ jẹ́ pé jọ the same date làwọn ṣe hijra l'Ògbómọ̀ṣọ́, kó tó lọ rí mú another new date títí ẹ̀ lọ́jọ́ náà ní ń ba obìnrin lọ́wọ́. Ahlu Sunnah imam, fídíò rẹ̀ wà. Kí lẹ fẹ́ defend? Ṣé a sì sọ ni àbá sì gbọ́ ìdílé yìí náà tẹ́yìn náà ń sọ fún wípé kó lọ sórí múmbàrí, kó lọ máa fi ọjọ́ 7 máa fi bẹ kábíyèsí, múmbàrí ọ̀sẹ̀ 7 kó lọ máa fi bẹ kábíyèsí? Àṣìṣọ́ ni àbá sì gbọ́ ilé yìí náà. The same you, kì í ṣe ẹlòmíì o, nínú ọ̀rọ̀ yín lẹ sọ wípé Yunusa pè yín Nígbà tẹ́ ẹ wà nínú ilé Ayélára, tẹ́ ẹ jókòó, ẹ ò gbé kọ́ rẹ̀, kò wá lè pé tí Akéwùgbà Gold, kò lè pé tí ìmáàmù Ẹ̀pẹ́, kò lè pé tí mufti gbogbo ilẹ̀ Yorùbá, kò lè pé tí any other person àbáwọn PA wọn, kò lè pé tí anybody níbẹ̀ yẹn. Ó fi jẹ́ pé yín so so nìkan ló pè. Lẹ́yìn ìgbà tó tún wá pè yín tán tí ẹ ò gbé, ó wá send message sí yín. Èmi kọ́ ni mo sọ o, ẹ̀yin lẹ wí bẹ́ẹ̀ o, pé ó send message sí yín pé òun náà wà nítòsí o, ṣùgbọ́n ẹni mistake tó ṣe, ẹ tún correct ẹ ń bẹ́ẹ̀ pé mistake tó ṣe ni pé kò sọ bí tóun wà pàtó, pé kán wá bá òun. Àmẹ́yìn náà mọ̀ wípé nígbà tẹ́ ẹ jáde, ẹ padà rí pàdúgbò lọ wá. Bẹ́ẹ̀ ni ẹ sì padà mọ̀ pé tòsí ni. Bí ẹ ò bá tiẹ̀ mọ̀, tó bá jẹ́ pé ní tòótọ́ lẹ wá dáadáa fún wa, lẹ sì wá dáadáa fún ẹ̀sìn Islam, lẹ sì wá àlàáfíà láàrin ìlú, láàrin àwọn mùsùlùmí, ẹ̀tọ́ tí yín sọ nígbà náà báyìí pé lágbájá, mo ti gbọ́kọ̀ rẹ mọ́ bọ̀ báyìí báyìí níbí, wọn sá lè bọ̀ ẹ́ mọ́lẹ̀ kan sọ pé wọ́n fẹ́ máa lù ẹ́ níwájú wa. Ibi tí èèyàn bá sọ ọ̀rọ̀, tó bá fi ọ̀rọ̀ dáràn, ọ̀rọ̀ náà ni ó fi tán ọ̀ràn tó dá. Ẹ̀yin ẹ ṣe sọ fún pé máa bọ̀, kó wọn wá sọ fún yín pé òun wà ní Kaduna àbó òun wà ní Kafanchan, òun kàn wò yín láìfù ni. Ọ̀rọ̀ ó dùn ún sọ. Ẹ̀yin lẹ wí o, èmi kọ́ ni mo wí o. Nínú voice note, nínú fídíò yín tẹ́ ṣe ni. I don't want to go into confrontation with you. The few ones mo fẹ́ mú jáde náà ni màá attach síbẹ̀ yẹn. Nígbà tẹ́ fi jọ lọ sí Umrah, nígbà tẹ́ fi jọ lọ sí Mecca lọ́dún yìí, ààrẹ mùsùlùmí wà lÓgbómọ̀ṣọ́, tí Ògbómọ̀ṣọ́ wà ní Mecca, tí Ògbómọ̀ṣọ́ land. Báṣọ̀run mùsùlùmí ó wà níbẹ̀. A tún ní brother wa kan tó yẹ pé òun gan náà nínú yóò lọ kò lọ, yóò dúró kò dúró ni wọ́n wà. Kódà brother wa yìí jẹ́ni tó yẹ pé òun ló mú ticket lọ sínú ilé tí wọ́n gbé fún Yunusa, that is Yẹ̀kínní Wọlé Ọlá. Ó wà ní Mecca. Kẹ́ ẹ wá wà àlàáfíà fún ìlú fún wọn, wá wà àlàáfíà fún Yunusa sótì ìburú jù pé nso ní camp àwọn èèyàn yín, kẹ́ ẹ wá débẹ̀ kan wá láwọn ọ̀dà yín lòun ní Mecca. Instead, ẹ tún show godfatherism yín pẹ̀lú rẹ̀, ẹ jọ jókòó ya fọ́tò, ẹ gbé sórí social media láti pé ká mọ̀ wò. Ẹ wá láwọn àfa jókòó lórí social media, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. Èmi Zubairu Muhammed Taofeek kò lè dákẹ́ tí mo bá rí nǹkan báyẹn. Kí ni mò ń dúró dè? I am going to be 66 and you are going to be 65, or rather you are about, yes, you are about to be 65. Kí ló tún kù tá a tún fẹ́ ṣe lẹ́yìn pé ká mọ̀ tún sáré wa ṣe lọ? Extra time là ń ṣe báyìí. Anabi Isa ò wọ 40 náà, Anabi Muhammad 30, 62, 63. Ọlọ́run tó fún wa ní extra time, kí la tó fẹ́ máa ṣe? Kí la fẹ́ máa purọ́ fáyé fún? Kí la fẹ́ máa ṣe ẹ̀tànjẹ fáyé fún? A ò ṣe sọ òdodo ká wá kú síbẹ̀, kó jẹ́ pé kẹ́mi wa kọ́ mọ́ sí mọ́. So ẹ kàn fẹ́ attack Zubairu Muhammed Taofeek. Ó dàbí ẹni pé ó wà nínú ẹ̀jẹ̀ mi láti pé káwọn èèyàn máa attack mi. Ó dẹ̀ ṣe déédéé ara mi, yín máa wọnú ara mi. I always yín máa ginger mi ni, tó yẹ pé yóò mú mi defend ara mi. N tí màá fi defend ara mi, ara yín náà ni màá ti rí. So ní mo ibi mo bọ́rọ̀ dénú yẹn lórí pé correction center, ìpè ẹ̀fẹ̀ lẹ́yìn sọ pé ọ̀rọ̀ ló gbé àwọn kan dé correction center láti pé kíni, kí ló fẹ́ gbé mi lọ correction center lórí eléyìí? Ẹni bẹ́ẹ̀ bá tiẹ̀ ṣe ẹ fà mí lọ́lọ́run lọ́wọ́ láti lè wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èmi gan àáfàá mi, àáfàá ti tèmi tó lè ṣèwò mi, àṣemọ̀lídì lọ́dún náà, mo máwọn yẹn wọnú ilé. Lágbájá ní problem mi, tàmọ̀dó ní problem mi, eléyìí ní problem mi, tọmọdún gbà tó di stage kan, ṣéwù pè mí kalẹ̀, Muhammad Taofik. Mo ní náà, ó mélé ìwà olóní problem, ó mélé ìwà olóní problem, láti pé ká ṣàdúrà ká ti solve problem tí wọ́n ṣé ìwọ tó ń kó yẹn wọlé sóò ní problem ni? O lè sọ problem àbí? Ó dá Ọlọ́run o. Mo fa Zubairu Muhammad Taofik, mo fà lé ọ lọ́wọ́, mo ti fà ẹ́ lọ́lọ́run lọ́wọ́. Àfa mi gan ti fà mí lọ́lọ́run lọ́wọ́. Tí mo bá ṣe eré, màá bá ń bẹ̀. Tí mo bá ṣe bí, màá bá ń bẹ̀. Tí mo bá bayé jẹ́, màá bá ń bẹ̀. Tí mo bá tún ayé ṣe, màá bá níbẹ̀. So ẹ má wulẹ̀ tí ì mọ̀ pé kì í ṣe pé tèmi tí mo mọ̀ ni pé bẹ́ẹ̀ bá ń wọ̀n mí lépè, tẹ́yìn kan bá fi ìpè ránṣẹ́ sí mi, ẹ̀yin náà lẹ sọ lẹ́yìn àáfà.
Ìgbé tó máa pé lágbájá yóò rí báyìí fún ẹ, tó bá ti lọ yípo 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 tí ò bá rí ibi tó fẹ́ sọ̀kalẹ̀ sẹ́yìn tán fi ìpè ránṣẹ́ sí, ó ta padà, back to sender. So ní òfin jẹ́ kó ràn mí no ní àtẹ̀pẹ́ àṣàṣì, it's getting me more stronger. Ẹ mọ tẹ́ ń ṣe ni mo bá ti rí pé èèyàn bá ti lálàkàlà kan lórí yín báyìí, mi ò ní nǹkan lórí àwọn èèyàn báyìí, bí irú àwọn nǹkan báyìí lọ́wọ́ mi. Mo bá ti lálàkàlà kan báyìí, mi ò ní problem kankan. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo dì mọ́ tẹ̀sùn bá mi nù. So the beauty of doing things between me and Allah is better than any other human being on earth. Wọ́n fi mọ́ wò pé báyìí mo lágídí, mi ò lágídí, mo lọ́lọ́run ní ọkàn mi balẹ̀. Ṣé ká mọ̀ níyì náà? Oh my God! Tẹ́ bá ṣe tẹ́jẹ́ kan fi bò yín mọ́lẹ̀. Bọ̀bọ̀ Ìbò yìí, mo ti gbàgbé orúkọ rẹ̀, tí wọ́n gbé dé láti ìlú òyìnbó, ibi tí wọ́n kó ẹrù lọ sí ìlú òyìnbó náà padà gbé sí wálé. Tó ń ti bó ṣe lówó tó, tó ń ti mọ́ ṣe ṣàgbára tó, wọ́n lu agbára, wọ́n lu ipò, wọ́n lu gbogbo ẹ̀. Ẹ́ nígbà tó kú tán, kí n má lọ rí ṣe orúkọ gbé sí tẹnìkan. But somebody tí mo fi pé tí mo bá ṣe tán mo lè rántí orúkọ rẹ̀, bó mo ṣe wí ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní ìsìn àti lè rántí ẹ̀. Bó ṣe lówó tó, bó ṣe lágbára tó, bó ṣe lo ipò tó, nínú kágò náà ti fi gbé padà wá sínú ilé sí Nàìjíríà láti pé kán wá sìn. So ṣé bí ayé ọ̀nà nìyẹn. Ẹ nípò, ẹ lágbára, ẹ ní gbogbo ẹ. Ọjọ́ kan oṣù lọ́lọ́run sọ wípé rárá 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 rárá, ń tẹ́ ṣe náà ti tó, máa bọ̀ wá sọ́dọ̀ mi. Òun dẹ̀ ní dìyàn mọ́. Èyí tó tiẹ̀ tó wá ṣe jù ní pápá, kódà irun ara rẹ níbòmí wọ́n tó bọ̀ fà àbí kọ̀tàn bí àti tàbí àtàbẹ́ àti gbogbo ẹ̀ wọ́n tó bọ̀ fà bó ṣe wá kodoro náà ni wọ́n á tún padà lọ sọ́dọ̀ Ọlọ́run. So kí wàá ní nǹkan, kí ní nǹkan wúrí wa? Ẹ need láti máa threaten àwọn èèyàn, kẹ́ ẹ máa fi correction center, kẹ́ ẹ máa fi threaten wa. Tẹ́ bá fi threaten wa náà, kò tí ì burú jù, á jẹ́ pé irú nǹkan tẹ́ fi kọ́ ọmọ yín nìyẹn. Tẹ́ bá padà máa padà o. Mo ní mi, mo fi sínú ni, ó wà lára, mo fi sínú ni. Torí pé kí ni? Mo wá àlàáfíà fún ìlú wa, mo sì fẹ́ kẹ́ ẹ ní ẹ̀mú. Ó wù mí kí ẹ̀yin tí ẹ wá s'Ògbómọ̀ṣọ́ láti wá ṣe ìwádìí lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, yóò dùn mọ́ mi, yóò wù mí kẹ́ ẹ ní àṣeyọrí. Kì í ṣàṣeyọrí nìkan, àṣeyọrí tó dáa, kẹ́ lè bá rí nǹkan gidi gbà níwájú Ọlọ́run. Ẹni èmi Zubairu Muhammed Taofeek, mo tún sọ̀rọ̀ kan wípé nígbà tí Yunusa wọ̀lú tán, tí Yunusa wọ̀lú dé, ìlà àwọn ènìyàn ní ńlá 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 ni wọ́n ń kú. Bẹ́ẹ̀ ni sá, mi ò wí pé mi ò wí bẹ́ẹ̀. Wàláhì mo sọ bẹ́ẹ̀, súnmọ́ bí láì lè sí láì láì láwà, mo sọ bẹ́ẹ̀. Ṣé rọ́ ni? Ẹni tó kàn lọ́mọ, àwọn tó kàn láàrin ìṣògbàgbà náà lọ́mọ. Àwọn míì kú fáyé ni, àwọn míì kú fún ìran, àwọn míì kú fún ìlú. Nínú àwọn tó lọ nígbà náà, àwọn táwọn máa ń ṣe dáadáa fún ìgbà náà, àwẹ̀ ń bọ̀, ibi ń pa yín, kíní kan ṣe ẹgbẹ́lẹ̀ ìgbèlè, àwọn aláàánú wọn lọ. Àwọn ẹlòmíì tó yẹ pé ọ̀dọ̀ àfáà wọn ni wọ́n lọ, tí wọ́n lọ gba mọ́dẹ̀dì nǹkan tí ń ṣe wọn, tí wọ́n ṣàdúrà fún wọn, àwọn àfáà yẹn lọ. Àwọn tí ọ̀rọ̀ akọ wa lẹ́kọ̀ọ́, tẹ́ bá bínú torí bá dẹ̀ láàmú, tó bá ní màá lọ dàlúrú, màá lọ dàkínní irú, kò sí tó yẹ nǹkan kan, ọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mọ́ pàdé mufti àná o, mufasiru àná. Tó ń bá ti ń bínú yá lọ rí gba ọ̀nà ibi tẹ́ ẹ̀ ti ní pàdé pẹ̀lú mufasiru àná o. Bẹ́ẹ̀ ni òkú mẹ́ẹ̀bù kó lọ́wọ́ bá fọ̀nù kẹ́ wọn. Tó ń bá ti ń bínú, mọ́ lọ rí gba ọ̀nà ibi tẹ́ ẹ̀ ti pàdé pẹ̀lú wọn o. Wàláì, tó bá ti lọ rí pa, tó bá ti lọ rí ṣèèṣì lọ rí gba ibi tí wọ́n pẹ̀lú wọn gbé ti pàdé, ìbínú rẹ̀ wọ́n wọ̀ mí. Gbogbo ń tọ́ lọ́ fẹ́ ṣe yóò dòmí. Wọ́n mú ẹ wálẹ̀. Bọ́ jẹ̀bi wàá mọ̀, bọ́ bá jàre wàá mọ̀, wọ́n sì fẹ́ sùúrù àríjíjẹ. Kọ́lọ́n bá kọ́ bá fọ̀nù kẹ́ wọn. Àwọn bẹ́ẹ̀ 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 lọ. Ó di nírú àwọn ọ̀rọ̀ tí ń sọ níbẹ̀. Ó ń sọ kódà níbi òkú bàbá yẹn, ó ń sọ ní sọ bí ìgbà tó yẹ pé àwọn ẹlẹ́bọ ní gbogbo àwọn àfáà ìlú ló jẹ́ kí nǹkan mọ rí bó ṣe fẹ́ mọ rí, ẹ̀ sì fẹ́ mọ sáré pé ẹ fẹ́ mọ kú. Bàbá wa kan nínú àwọn tó wá ṣe wáàzí níjọ́ náà, I would think máa gbìyànjú láti pé Shehu Abdulrazak. Wọ́n ń sọ fídíò rẹ̀ ń bẹ àwọn ọmọ ilé bàbá òkú mi ìbò lè bá wa rí, tí wọ́n bá bá wa rí, tí wọ́n bá ń wò mí báyìí, mi ò ní make request, ẹ send ẹ̀ sí mi, kẹ́ ẹ cut ibi àárín yẹn, kẹ́ ẹ mọ̀ gbọ́ sísọ pé ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ gbìyànjú kẹ́ ẹ kó sínú àdúrà, ẹ jẹ́ kí sìgìfàrí yín kó pọ̀. Níjọ́ ńlá, níjọ́ ńlá lánàá báyìí ńlágbájá báyìí kú, lánàá báyìí ilẹ̀ nìkan báyìí náà lọ, lánàá báyìí ilẹ̀ nìkan báyìí lọ. In less than a year, Prominent people nílùú Ògbómọ̀ṣọ́ àti tó nímọ̀ àti gbogbo ẹ̀, wọ́n lọ. Bad omen. Láàrin ìgbà náà náà ló bú Mùdírù. Gbogbo yín náà lẹ lọ bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ Mùdírù náà. Ẹ fi pètò Ògbómọ̀ṣọ́ tó ní wọn ò mọ ìtàn tó. Láàrin pẹ̀lú Ọlọ́run sẹ́ẹ̀ sínú àwọn tó lọ bá bẹ̀bẹ̀. Are you not his godfather? Mi ò wí pé mi ò wí bẹ́ẹ̀, mo ní time ẹ̀ ò gbé wá. Akálà lọ. Mo wà níbi ìjókòó kan pẹ̀lú àwọn olólùfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ olódodo Ògbómọ̀ṣọ́, àwọn ọlọ́lá ńlá. Wọ́n pè mí, àjọ ní jókòó papọ̀ ní Ìbàdàn. Àwọn tó jẹ́ pẹ̀lú omi gan ọmọ wọn nílùú Ògbómọ̀ṣọ́ pè mí kalẹ̀, àjọ jókòó. Ọ̀kan nínú wọn sọ pé la ilaha illallah, ó ní this is Umar of our time. Astaghfirullah alazim, ń pera mi bẹ́ẹ̀ o, àmọ́ tí wọ́n bá wí bẹ́ẹ̀, ó kò mí kọ́ náà ọba mi tó wí ni you are the Umar of our time. Mo ti máa ń wo gbogbo àwọn nǹkan tẹ́ ẹ̀ máa ń ṣe lórí TV, nǹkan kan kálẹ̀ káàkiri. Inú mi máa ń dùn láti pé àsọmọ Ògbómọ̀ ẹ̀yin gan fúnra ara yín sọ kíní kan níjọ́ náà o. Àbí ṣe ti gbàgbé ni lórí fídíò tẹ́ni lọ́ba níkà, lọ́ba níkà. Gbogbo ìdílé gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ lọ́n kó nírú lọ́ba níkà nínú ìdílé ẹ̀, torí ọkùnrin ni. Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. So tí mo bá sọ pé lómi náà tún yìn mí lọ́nà títí ẹ̀ lọ́tọ̀, tí mo bá ní mi ò bẹ́ lọ́wọ́n ọba pé kọ́lọ́wọ́n ọba kó ṣe àforíjì fún mi, kó sì tún ṣe àmọ̀nà mi lórí tó gbélé mi lọ́wọ́, a jẹ́ pé mo ṣe bùtùlù sọ́lọ́wọ́n ọba ni. Mo dúpẹ́ fọlọ́run pẹ̀lú nǹkan tí mo ń gbọ́. Ẹ̀yin náà wí, ẹ̀yin gan fẹ́ràn mi, ẹ̀yin gan yóò ti ní tẹ́tí fẹ́nu yín sọ nítorí pé mo gbógun ti Yunusa lẹ́ẹ̀mọ̀ wí, ẹ̀ sì fẹ́ gbà pé òótọ́ ni mò ń sọ nípa Yunusa. Ẹ̀yin gan láàrin pẹ̀lú Ọlọ́run sẹ́ẹ̀fì jọ kan sọ̀rọ̀ tó dáa níjọ́ tẹ́ ẹ bá rí lọ́ba ní kàtọ́ bá ń sọ̀rọ̀ nípa Yunusa, àbí tán bá gbọ́rọ̀ rẹ̀ wá bá yín. But mo sọ fún yín níjọ́ náà, mo ní mo yọ́nú sí yín completely. Èyí tó múnú bí mi jù fún yín ilé èyí tí ìmáàmù Àké tó ti ń wọn kábíyèsí lépè àtìrandíran wọn. Mo sọ nínú fídíò yẹn náà. Ẹ wá lọ rí bẹ́bẹ̀ ṣáńgàlà, ó sì parí síbẹ̀ yẹn ni, torí ẹ wò pé Kírísítẹ́nì ni, tó bá wù kó gbọ́, tó bá wù kó má gbọ́. Èmi náà interpret yín ni, mo expound ẹ̀ ni, mo ṣe tafsiri rẹ̀ ni. Tó tí ì bá ṣe pé mo bá ṣe tafsiri rẹ̀, ẹ̀yin náà ní bẹ́ẹ̀ ṣe gbọ́ ní subhanallah, ọ̀rọ̀ tó ṣe ká tẹ́ ẹ fi lè sọ pé subhanallah síbi tó yẹ kẹ́ parí ẹ̀ sí nìyẹn. Ta lẹ gbé dìde nínú àpọ́nlé pé kó wá bá bàbá yìí, pé kó bàbá yìí kan má bínú, kí ayé kó wá fi hàn pé ẹ wá bẹ̀bẹ̀ as wakilu mùsùlùmí, pé ẹ wá tún ojú àwọn mùsùlùmí ṣe? Àmọ́ torí pé ó ṣẹ̀ sọ́dọ̀ yín ni, nígbà tẹ́sí tó máa wí nínú statement yín ẹni torí pé ara ọmọ lọ́ta bàbá afẹ́kẹ́ define rẹ̀. Ṣé ọmọ àsọmọ kéwú, ọmọ àbí ex imam lábẹ́ wọn, ọmọ àbí bíbí inú ìlú, pé mo mẹbí ẹ̀, mo máa ra ẹ̀ ní irú ètò nǹkan náà ti sọ síwájú, ní irú ètí di méjì bá ń kọ́lé tó náà ti sọ, ní irú ètò ẹ̀yìn náà ti sọ, ọmọ yín ni. Ẹ wá s'Ògbómọ̀ṣọ́ láti wá ṣe fact findings on your own, on your own, torí rọ́bìtà kọ́ ló sọ yún. On your own, ẹ ti conclude by saying Yunusa jẹ̀bi, kọ́ lọ́ mọ́ bẹ̀bẹ̀ on your own. What about that? Ẹ̀yin wá feel pé ẹ̀bẹ̀ tẹ́ni kọ́ lọ sí ní útúbà méje yẹn, ìyẹn náà ti gbé ń tọ́ wà nílẹ̀. On your own, ẹ tún dáná bọ Yunusa nídìí, ẹ kóná sí i lára láàfin, ẹ gbìyànjú láti yọra yín níwájú àwọn èèyàn. Ẹ wá ń sọ pé nílùú títí ẹ ti kọ́kọ́ sọ lọ́dọ̀ àwọn rọ́bìtà, ẹ wá pé gbogbo àwọn àfa ẹ, gbogbo yín o, afẹ́kẹ́ dìde kẹ́ ẹ wá bá wa kí bàbá wa bá a ti máa ṣe nílẹ̀ Yorùbá wa. Àpọ́nlé làwọn ṣe fáwọn ọba wa. I was there, èmi náà tó wà náà àtàlọ́ lórí ìkúnlẹ̀ tàjọ lórí kí bàbá kábíyèsí. You did wonderfully láti fi jẹ́ kẹ́ kó ti show wípé ẹ̀yin náà mọ̀ pé wà tọmọ ìkùnrin yìí ń kú kò dáa. Ẹni kò dáa ká mọ bọ́ sórí social media, ká mọ condemn ara, ká mọ búra, ká mọ yẹ̀yẹ́ ara, ká mọ ṣe kíni, ká mọ ṣe kíni. Ó dàbẹ́ ni pé ẹ ò lè deny rẹ̀ wípé ẹ ò rí àwọn fídíò tí Yunusa ti ṣe síwájú tó ti bẹ̀rẹ̀ sí mọ condemn everybody, including ààrẹ mùsùlùmí bàbá Owódùn ni, tí bàbá yẹn lọ tiẹ̀ worst jù nínú gbogbo àwọn àgbà tó wà l'Ógbómọ̀ṣọ́.
Àwọn tán gbé mọ́tò bọ̀ ẹ́ nídìí, tán daṣọ bọ̀ ẹ́ lọ́rùn, tán ṣe dáadáa fún ẹ, tó ń jẹ, tó ń mu lábẹ́ wọn, tó ń gba salary, you just call them anytime and they give you money anytime. Ó sì yẹ̀yẹ́ wọn lórí múmbàrí, ó ní ẹ máa bọ̀, ọmọ mi ní gbogbo yín. Is that not cyber bully? Ẹ ò rí yẹn sọ torí pé ó jẹ́ ọmọ yín. Ṣùgbẹ́ṣùgbẹ́ mo tún sọ lójú yín, ẹ ò rí yín sọ torí pé ó jẹ́ ọmọ yín, àbí ẹ ò rí fídíò tó ti gbé mi tó gbẹ pé torí ọ̀rọ̀ rẹ̀ ni? Ẹ ò rí yín sọ torí pé ó jẹ́ ọmọ yín, àbí? And at the same time, ẹ̀yin gangan fúnra yín tún padà tún fi hàn wá wípé inú mọ́sálásí, inú ààfin bẹ̀ náà ti wíra wà ní fún Yunusa. Ibẹ̀ ló ti sign a certificate of chieftaincy as the imam ìlú, tó yẹ jẹ́ pé ta ló ní ìlú? Ṣọ̀ún. Ta ló ní mọ́sálásí? Ṣọ̀ún. Ibẹ̀ náà lẹ ti testify rẹ̀. Then what are you saying? Àwọn ọ̀rọ̀ tẹ́ sọnù àtàmọ̀rún náà sọ bèbèrè tẹ́yìn gan wí, màá bá ń play rẹ̀. Interview tó ń interview yín, tẹ́ sọ wípé àwọn ẹ̀ like èsì ọ̀rọ̀, èsì ọ̀rọ̀, èsì ọ̀rọ̀, àìrọ̀lẹ́ ayé la wà, wọ́n mọ̀ fúnra wọn lésì lórí fún mi. Èmi ń fún èmi náà mọ̀ pé ìrọ̀lẹ́ ayé la wà, àmì èmi ń fún yín ní èsì ọ̀rọ̀ ni, torí wípé ẹ ti accuse èmi gan náà wípé mo ṣì ọ̀rọ̀ sọ, mi ò sì ní àgbọ́yé. Ilé mi náà ń try láti expand. Ẹ tẹ́ bá ṣe tẹ́ padà wá o, ẹ tún wá tako eléyìí tí wọ́n bá sọ, èmi náà tún try láti jáde láti defend ara mi lórí rẹ̀, torí tí mi ò bá ṣe bí mo ṣe ṣe yìí, gbogbo àwọn ìtẹ́ ń sọ ká jáde jáde pé ẹ tẹ́ bá lọ sí prison yard, prison correction center, àwọn ẹlòmíì tó wà ń bẹ ẹnu wọn ló gbé wọn síbẹ̀. You are threatening me. It's a threatening word. Ẹ fi ń dẹ́rù jọ mi, ṣéèkì mi, àbí wọ́n mọ̀ bàbá wàláhì. Tẹ́ bá wo Umar Mukhtar, the Lion of the Desert is my role model. Mo wo fíìmù yẹn láwò fẹ́ kú, mo wo bàjẹ́bàjẹ́, mo rí, mo tún kọ́ ẹ̀kọ́ ojú ogun, mo sì tún kọ́ ẹ̀kọ́ bí èèyàn ṣe máa jẹ́ olódodo tí fi máa dúró tòdodo. Mo wo àwọn fídíò sí náà, mo rí gbogbo nǹkan tí ọmọ lásán Ìwó tó sọ sí Mùdírù, tó sọ sí Rọ́bìtà, tó sọ sí kínní. Ẹ mọ̀ fi correction center ẹ fi dẹ́rù bá. Rather than that, ẹ tún mú wálẹ̀ ni. Ẹ wọ́n fi correction center ẹ fi ń dẹ́rù bọ̀ Zubairu Muhammad Taofik. Ṣé kí ní ìpè méjì ní tí wọ́n bá fẹ́ mú lọ? Àti ẹ̀mọ́ bí wọ́n gbé sí, ṣébì ní àbíbì ní àbọ̀rùn ní àbíbí àbátẹlẹsẹ̀ ni. Ṣé ẹ rò pé pé méjì ni? Tẹ wá rò pé ẹ fi lè fi correction center ẹ fi lè dẹ́rù bá èmi Zubairu Muhammad Taofik? No, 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 wàláhì kò lè dẹ́rù bá yín. So kò nídìí kẹ́ mọ́ sọ yẹn, kẹ́ kó tí ẹ yẹ kọ́ mọ́ jáde láti irú ẹ̀yin lẹ́nu irú yín mọ́. Bí àwọn kan fẹnu kọ tí ì bá ṣe bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ mi, tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ ìwò làbúrò jáde, ẹ gbé kámẹ́rà síwájú kíkọ́ máa sọ̀rọ̀ pé bàbá kan. Èmi yìí ṣe bàbá o, I'm just a year older than you. We are contemporaries. Kódà tá a bá jọ wà ládùúgbò, tí mo bá lọ rí sọ penalty nù, in terms of age, you have the strength to beat me, láti nà mí délé pé ó yẹ ká lè win ní match, ìwọ lójú penalty yìí nù, because we are contemporaries. So wọ́n pè mí ní bàbá. Call me by my name and I will call you by your own name. We are all the same thing. That is it. Bó o bá bí ẹnìkan bá lòun jù ẹ lọ, kò sí ní tí ò lè sọ pé òun fi jù ẹ lọ, àmọ́ lọ́ọ́ mú àfi tí wọ́n bá pẹran súná rẹ̀ ní ẹran súná rẹ̀ jù lọ. Àbí ó wá parí? Gbogbo tó bá lò ní àtọwó ní àtọlá ní àti gbogbo nǹkan yóò tó bá lò ní, tó bá lò tó báyìí ojú báyìí lọ, alhamdulillah, ẹran súná rẹ̀ jù ẹ lọ, àfi tí wọ́n bá pẹran súná rẹ̀ lóko. Ó sì lè mọ iye ọdún tẹran súná yẹn tí kọ́kọ́ ń ṣayé bọ̀ kó tó di pé wọ́n pa torí títẹ̀ láti pé kí wọ́n náà fi ṣayé. So ẹ jẹ́ ká máa ṣọ́ra pẹ̀lú pé mo tó, mo tó, mo jù, kò sí kẹ́, kò sẹ́ni tí ń bínú ẹnì kankan. Mo ní ká jọ dúró lórí òdodo ní, tá a bá dúró lórí òdodo, torí pé kí òdodo kó lè bá gbé gbogbo wa. Ní tí mo ń try láti sọ day in, day out, ní tí mo every time, ní tí mo takò tí mo ń sọ nìyẹn. Let's be honest to ourselves with honesty, ká dúró tòdodo, torí pé kí òdodo kó lè bá wa kalẹ̀. So brother mi Sheikh Sugar, the first respect I'm going to give you, I'm giving you respect as àfà tó kéwú, Tó sì mọ̀ tó ké. The second respect I'm going to give you is Wakilu Mùsùlùmí ní tilé tó kú nílẹ̀ Yorùbá. Mo fẹ́, mo kọ̀, ó dùn mọ́ mi, kò dùn mọ́ mi, tọ́lọ́run bá ti lè yànyàn sípò, I have to agree with him lópin ìgbà tó bá ti rìn lójú ọ̀nà títọ́ Ọlọ́run. So don't come to jump to conclusion pé wọ́n ti yàn mú Yunusa Shittu tí mo gbọ́dọ̀ tẹ̀lé. No, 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 no. He's strongly selected and he's an imposter, and I still maintain it and I will continue to defend it. Lónìí lónìí, tí court mi bá tún wà lẹ́yìn Sharia court ní Nàìjíríà, ní everywhere, gbogbo bí yóò tán bá gbé lọ, tán bá ní Yunusa is legitimate to stay in, nígbà èmi ò ní gbà o. Gbogbo everybody lè gbà, èmi ò ní gbà tí màá fi kú. Ọlọ́run bọ́ padà gba ẹ̀mí mi pé tí mo fi kú láyé, mi ò gbà pé Yunusa ọmọ Ògbómọ̀ṣọ́ ni, mi ò sì gbà pé ìmáàmù ni. Ìmọ̀ pé gbogbo ẹni tó kù kí n pé kẹ́ mọ́ tẹ̀lé o. Gbogbo ẹni tó bá tún kù lè máa ṣe akaramakala ya ṣéwù ya kíni. Èmi ò, èmi ò, èmi Zubairu Muhammed Taofeek, wallahi tallahi summa billahi lazi la ilaha illa huwa. Àlejò jẹun nínú àwò kan náà, àlejò bára lọ́wọ́, àmọ́ wàláhì mi ò ní gbà pé Yunusa ìmáàmù ni l'Ógbómọ̀ṣọ́. Mi ò sì ní faramọ́ wípé Ọlọ́run ló ní dandan dandan kí n máa tẹ̀lé nǹkan tí ó jà burú fún mi. Ẹ̀ lè sọ pé Ọlọ́run ló yàn sípò ká máa tẹ̀lé bí Fíráúnà ìbọ́lọ́run náà lọ dáa. Kí ẹ sì sọ pé kí Musa kọ́ máa tẹ̀lé lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkí ló ní Musa yẹ kó lè gbà fún ni? Ó lówó, ó lágbára, ó tún ṣe ilé rẹ̀, ló ti jẹun, ló ti yó, ló ti dé yẹn, ló ti sanra. Ìwọ ológun tó fẹ́ gbẹ́ tẹ́ ẹ ṣe wáàzì fún Musa bẹ́ẹ̀ níbi kọ́ gbà fọlọ́run ìpọ́lọ́run ti lè dá Fíráúnà náà síwájú. Èmi ò, I'm not talking of any other person. Èmi ò lè gbà gẹ́gẹ́ bí imam. So ṣéwù mi, àáfàá mi, alágbára ìlú Sugar, I want you to understand that the whole thing you said is at your door mouth. Ẹ̀yin gangan lẹ fọ̀rọ̀ ẹnu yín lẹ fi sọ gbọ́n kẹtẹ sọ. Ẹ̀yin lẹ fẹnu yín sọ. Ẹ̀yin lẹ ní ká mọ̀ lọ sí social media. Ẹ̀yin náà lẹ tún padà gbé mi lọ sí social media. You want to trend. You want your words to trend. Pé ọmọkùnrin yìí sì sọ̀rọ̀ sí mi pé inú ń bí òun sí mi, but inú òun ti dùn, ẹ jẹ́ kí n mi jẹ́ kí n jù ló kó ọ̀rọ̀ wípé kọ́ mọ̀ ọ̀rọ̀ sọ, so that àwọn eléyìí náà gbé jáde, báwọn ọmọ yẹn náà padà gbé jáde. Good. Lest I forget, ẹ sọ̀rọ̀ social media pé wọ́n bá béèrè, tán bá béèrè lọ́wọ́ àwọn èèyàn, àwọn àwa àti bàlùjẹ́, àwọn kìíní ti bàlújẹ́, àwọn kìíní kan, àwọn àfáà ti bàlújẹ́ lórí social media náà tí wọ́n sọ̀rọ̀ káàkiri. Kábísanra ọmọ ìlú wo ni? Ebi ń bẹnu àyè mọ̀ yín. Ẹ̀yin ni wọ̀kílù mùsùlùmí, ọmọ Abẹ́òkúta ni. Irú irọ́ wo ni ọ̀pá mọ́ mi? Irú irọ́ wo ni ọ̀pá mọ́ wọn nínú ìlú? Irú èébú wo ni ò bú? Irú yẹ̀yẹ́ wo ni ò yẹ̀yẹ́ wa nílùú? Kò lè ṣe fídíò kan kọ́ mọ́ bù mí. At that time, wọ́n ti interview yín for more than one year pé ká má mọ̀ búra lórí social media. You said it yourself. Pé kí o bá fẹ́ correct ara wa. No, ẹ ò lè pẹ́ ò rí, ẹ ò lè sọ pé ò gbọ́. Ibò ni ibẹ̀ yín pẹ̀lú Kábísanra ibọ̀ wà ń bẹ níjọ́ tó ń record yín lórí pé ẹ wá ẹ ń bẹ̀bẹ̀ fún kábíyèsí, ẹ ń bẹ̀bẹ̀ lọ́wọ́ kábíyèsí. Ibi kábíyèsí, ibi Kábísanra lọ́lọ́ rẹ̀ ya fídíò bí tán gbé ti ń gbé bàbá tán gbé wọn bàbá lépè. Ibọ̀ ọmọ Abẹ́òkúta ni. Did you stop him? But anyway, announcement ń bọ̀ lẹ́yìn fídíò yìí. Gbogbo ayé ó padà rí announcement torí meeting tí mo la sí ní nǹkan bí ìjẹrin bí ìjàrún. Alhamdulillahi pé àwọn Ọlọ́run ti ní kí òdòdó ojú ọ̀rọ̀ kò ti hàn. Àwọn alágbára ìlú, both nílé lóko àti lẹ́yìn odi, wọ́n rán wá sí gbogbo yín. Ẹ ó mọ̀ gbọ́ nínú fídíò mi tó wá jáde. Àmọ́ tí yín tẹ́ sọ nígbà tẹ́jọ́ pàdé Mẹ́kà, tó bá yẹ pé kẹ́ ẹ tó lọ ni àbí nígbà tẹ́ ẹ pàdé ni, ń tẹ́ ẹ sọ fún wa ó wà ń bẹ̀. Lẹ́yìn rẹ̀, ẹ rí wáàzì àtàmọ̀rúnà násìlè bẹ̀rẹ̀, ẹ ó rí. Lẹ́yìn yẹn, ẹ tún wá rí èyí tí ẹ fi ẹnu ara yín gangan tẹ́ ẹ fi sọ wípé kò lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí sí mùsùlùmí ká máa challenge ara wa lórí social media, kò dáa tó bẹ́ẹ̀. Ẹ tún rí èyí tẹ́ ẹ sọ wípé nígbà tí ẹ wá sáàfin náwó wà ní fún Yunusa, at that time ní gíláàsì fọ́. Ẹ ò sọ pé lórí ọ̀pọ̀ èèyàn, based on èyí tẹ́ ẹ wí, èyí tẹ́ ẹ wí pé lórí ọ̀pọ̀ èèyàn, màá tún play rẹ̀ lẹ́yìn rẹ̀. So fídíò tẹ́ ẹ wò lórí bí léraléra yóò fẹ́ tó bí mẹ́rin àbí márùn-ún ilé tí sọ fún yín, but ọ̀rọ̀ tí yín ní ó gbẹ̀yìn gbogbo rẹ̀ tẹ́ fi wò ó.
Tí ẹ fi mọ̀ pé mi ò ṣì ọ̀rọ̀ sọ, mi ò dẹ̀ lè sọ pé ẹ ṣì gbọ́. Interpretation tí ń ló lè yàtọ̀ torí pé Yorùbá ó lákọ̀ ó lábo, tẹ́ bá gbé kalẹ̀, a lè pín sọ́nà 1,000. So tẹ́ bá tún lẹ́nu nǹkan míì tẹ́ bá fẹ́ sọ, I talk about, èmi mo sọ̀rọ̀ nípa Akéwùgbà Gold. Mo yẹ̀yẹ́ ọ̀rọ̀ tí wọ́n kọ́kọ́ sọ nígbà tí kíni bẹ̀rẹ̀ báyìí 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 báyìí, kí ló dé ẹ̀ wádìí ìwé kan bẹ̀rẹ̀ sí mọ́ sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ sí. I said it. He called me. Akéwùgbà Gold called me. Afa, assalamu alaikum. Ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ ti ṣe pé yìí kíní kankan kan pẹ̀lú ògo Ọlọ́run. Nígbà tó ti rí báyìí, Ọlọ́run bá wa tó, àwọn náà mọ, àwọn náà gbìyànjú, a ó wá ṣe ìwádìí wa bá ṣe fẹ́ ṣe. Ìgbà yẹn làwọn Etihad náà fi wá abẹ́yìn náà wọ́n sá wa. Kí ló dé tẹ́ ẹ̀ nígbàgbọ́ sí àwọn committee yẹn tí wọ́n wá? Kí ló ṣe yín tẹ́ ò fi nígbàgbọ́ pẹ̀lú wọn nígbà náà? Torí tẹ́ ẹ bá nígbàgbọ́ pẹ̀lú wọn gbà náà, láti ìgbà náà gẹ́gẹ́ tí ọkọ̀ ti kọ́kọ́ sáré. Bàbá Mudirul Markaz, Ọlọ́run bá yóò bá lọ rẹ̀ mí ibà abógundé pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ pẹ̀lú orí oyè, ẹ pẹ̀lú orí oyè, ẹ ó pẹ̀lú orí oyè. Ẹ̀yin lẹ fẹ́ gbà wá sílẹ̀ torí pé gbogbo orú àwa yìí, wọ́n ti wò wá pé ẹnu wọ̀ tọrọ, àwọn tó sọ̀rọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n yẹ̀yẹ́ ìlú wa pé a ò jámọ́ nǹkan kan, ẹ sì ta wọ́n jí. Bàbá Mudirul Markaz, ẹ hùwà àgbà, ẹ sì gbé àwọn committee dìde lẹ́ẹ̀kan náà. Ẹ wo àwọn àgbàlagbà ìmọ̀, ẹ wo àwọn ìmọ̀ nínú ọlá, ẹ wo àwọn alágbára nínú ẹ̀sìn. Wọ́n wá yẹ̀yẹ́ ara wọn, sọ̀rọ̀ àwọn di lẹ́ẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n jámọ́ nǹkan kan. Wọ́n wá wá s'Ògbómọ̀ṣọ́, wọ́n lọ sọ́tún, wọ́n lọ sósì, wọ́n lọ síwájú, wọ́n lọ sẹ́yìn. Ẹnìkan wá ṣẹ̀ṣẹ̀ wá dé pé wọ́n ń waste time ara wọn ni pé wọ́n ò lẹ́nu ọ̀rọ̀ lórí nǹkan tí wọ́n sọ. Well, whatsoever is, à ń dúró de communique yìí, rẹ̀ mọ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ títí yín máa padà sọ̀rọ̀ sí eléyìí. Ọ̀rọ̀ àfáà mi, Wàkílù Mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá ni. So gẹ́gẹ́ bí mo ti ṣe wí, ẹ ó rí àwọn evidences mi tó mú mi sọ àwọn ọ̀rọ̀ tí mo sọ. Mo ti make my little analysis láti fi show wípé he is his godfather. Tẹ́ bá pé ọ̀rọ̀ yín padà, torí pé ẹ̀yin ń padà defend ẹ̀ ni pé sóun ní ń pààyàn ni, òun kọ́ ló ń pààyàn. Àmẹ́yìn náà mọ̀ wípé Central Bank kọ́ ní ń kówó fún yín, Ọlọ́run náà ní í ṣe ní fi ń pè kẹ́ lórí ìgbà ní Central Bank. Yóò sì fẹ́ nìkan ṣe wákìlì gẹ́gẹ́ bí orúkọ yín, yóò fẹ́ nìkan ṣe wákìlì bówó yín ó sì dọ́dọ̀ yín, yóò sì fẹ́ nìkan ṣe sábàbí bí ó ṣe wáyé. Yunusa ò pa èèyàn, àmọ́ láàárín àsìkò rẹ̀, àwọn òkú tó kú ń gbà náà yìí sòkú tó dùn mọ́ lù nínú, torí pé òkú tó múlùú gbóná ni tí ó sì tí ì rọ̀ di bí a ti ṣe ń sọ yìí. That is it. That is the naked truth. Mi ò sọ pé yàdá sí wọn, mi ò lọ lásàsì kankan. Òun gan tó bá tẹ̀ lásàsì ní sẹ́ gbogbo irú àwọn yìí làbá ti lọ náà. Wàláì. Tí Yunusa bá lásàsì ni tó lè mú yàn lọ síbi kan, gbogbo wọn ti sọ pé lágbára lágbára ọgbà ojó àti àbòsí tó wà lábẹ́ ọ̀rọ̀ ló jẹ́ kó dìbò yìí náà. Gbogbo orú ẹ̀yìn yìí náà ni wọ́n respect gbogbo àwọn tó jẹ́ godfather, àwọn tó jẹ́ godfather rẹ̀ tó wà around ẹ̀. Èèyàn kì í ní godfather ẹyọ kan náà. Tẹ́ bá lérò pé èèyàn máa ní godfather ẹyọ kan, ẹ lọ rí wo fíìmù tó ń pè ní Score. Mo wo mafia film gidi gan. Ẹ lọ wo fíìmù tó ń pè ní Score. Ọmọ kékeré ni, kò ní bàbá, kò ní nǹkan kan. Ẹ wo bí bọ́bọ́ yẹn ṣe dà. Ẹ wo adúrò àwọn mafia, ẹ wo dúró àwọn alágbára tó wà lẹ́yìn rẹ̀ tó ń gan ọmọ tó kàn pé ń ṣe nǹkan ṣe nǹkan. Nígbà tó padà wá rí bọ́n pa ẹni tí takùn òun lójú ayé báyìí, àṣà wọn gan ni wọ́n wà lẹ́yìn òun láti pé kí wọ́n mọ̀ ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ẹ lọ wo fíìmù tó ń pè ní Score. So I watch a little about this. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba pé kẹ́ lọ rí farabalẹ̀ gbọ́ mi dáadáa lórí nǹkan tí mo ṣe sọ pé ẹ yára gbọ́ ọ̀rọ̀, ẹ sì lọ́ra láti pè é fèsì. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ògbómọ̀ṣọ́ bọ́lọ́n bá ti fìyàn sórí àga kan, ó ti fi síbẹ̀ nu. Ìbá àbójú wíńdò wọlé, ìbá àbẹ́nu ọ̀nà wọlé, ìbá àbásílì wọlé, ìbá bí òun kó gbà wọlé, àṣẹ Ọlọ́run lèèyàn fi ń dórí àga. Aṣàdúrà fún bàbá kábíyèsí ti ìlú Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún, bàbá wa kábíyèsí Ṣọ̀ún, Olúwa má padà lẹ́yìn yín o.
Àmín.
Ẹ̀ ń tójú aṣáájú máa ń rí náà lẹ́rìí yìí, ọ̀tún ó gbẹ́jọ́ wá, òsì ó gbẹ́jọ́ wá, ó wá ku òye Ọlọ́run èyí tí ẹ fi ṣe ìdájọ́ náà. Olúwa tó wà pẹ̀lú yín látàná kó tó dè ní, Olúwa ò ní padà lẹ́yìn yín o. Ẹ dákun, ẹ bá dìde mọ́. Ó gba mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ dákun o, abẹ yín ni, a sì rọ̀ yín ni. Báwọn bàbá wa tí wọ́n jẹ́ League of Imams and Alfas nílùú Ọ̀yọ́, wọ́n ti ń bẹ lórí ọ̀rọ̀ náà.
Mo dẹ̀ gbà yí pé gbogbo ohun tí bàbá wa Ìmáàmù Ìbàdàn tí wọ́n bá dì mú, àṣeyè ni. Mo gbà pé ohun tí bàbá wa Professor KK Ọlọ́ṣọ́ àti àfáà àgbà ní ilẹ̀ Ọ̀yọ́, bàbá wa Dr. Bari àti bàbá wa Básùnú, gbogbo àwọn bàbá yìí wọn ò dín nǹkan kan mú, kí Olúwa má pẹ̀lú wọn. Abẹ́lọ́run pé ìlú Ògbómọ̀ṣọ́, Olúwa má jẹ́ ó bàjẹ́, Olúwa má jẹ́ ó túká, má jẹ́ ó dàrú. Ìmáàmù wa Tọ́líà Ayunus, Olúwa bá kún, Olúwa má padà lẹ́yìn ẹ̀. Alibarika la ilaha illallah. Ìdáyà Ọlọ́run, Ọlọ́run kó túbọ̀ bá jẹ́ ó máa lékún. Alibarika la ilaha illallah. Ọlọ́run àgbàlagbà wọn jẹ́ Ọlọ́run. Subahana rabbika rabbil izzati amma yasifun wasalamu ala mursalin walhamdulillahi rabbil alamin.
Wọ́n arúgbó lọ́dọ̀ Ọlọ́run. Ìbéèrè tí ẹ béèrè lọ́wọ́ wa lórí àwọn àfáà tí wọ́n wà lórí social media nísìnyí, mo rí gẹ́gẹ́ bíi pé ìrọ̀lẹ́ ayé, ìrọ̀lẹ́ ayé ni, torí àwọn ẹlẹ́sìn kejì wa, àwọn náà ní pẹ́ sọ bọ̀tí ẹ lè gbọ́ wọn kí wọ́n búra wọn lórí social media, ṣùgbọ́n àwa mùsùlùmí, àwa àfáà la máa búra wa. Ẹnìkan kéwú dáa, ẹnìkan ò kéwú dáa, ẹnìkan sọ̀rọ̀ kan, a máa wá sọ̀rọ̀ ara wa. Ní eléyìí, ó jẹ́ ìwà tí ò da, ìwà ìbanilójújẹ́, ìwà àdójútì, èyí tí ó jẹ́ sí wípé kò ṣeé máa gbọ́ fún àwọn tí wọ́n jẹ́ oníkéwú tí wọn ò padà tẹ̀lé kéwú tí wọ́n ké. Àwọn ìgbẹ́jú wa lórí ẹ̀ pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí ni a ti pè ní kọ̀kọ̀, a ti pè wọ́n ní gbangba, ẹ pẹ̀lú míì sí kọ̀rọ̀ wa bọ́ wọn míì ṣe mítìn lẹ́fìrí tí kinní yẹn lọlẹ̀ díẹ̀ ló fi lọlẹ̀. Nígbà kan ó le jù bẹ́ẹ̀ lọ, but àwọn bàbá bàbá nílẹ̀ Yorùbá tó jẹ́ League of Imams and Islamic àfihàn tí wọ́n jẹ́ League of Imams nílẹ̀ Yorùbá lápapọ̀, so a ṣiṣẹ́ lórí ẹ̀, a dẹ̀ yan committee lórí ẹ̀. So yàtọ̀ sí yẹn, Office of Wakil oníṣẹ́ tí à ń ṣe lórí wọn, èyí tí à ń pe àwọn àfáà yìí ní kọ̀rọ̀ ní gbangba, tá a sì ń pè wọ́n sí àkíyèsí wípé iṣẹ́ tí kéwú tí wọ́n ké òun ni kí wọ́n lò. Èmi ò mọ tí wọ́n fẹ́ gbà nínú kábúra wa lé ní kábúra wa lọ́la. Èló ló fẹ́ pè wọ́n? Èló ni wọ́n fẹ́ fi gbà lọ́wọ́ àwọn èèyàn? Àfáàní laysa rizqu bil hajal, arizqu fillahi maktubu ma al hajal. Àfáàní law sabbarna lakana rizqu yatlubuna lakina khuliqal insanu min hajal. N tá a fẹ́ jẹ́ àti n tá a fẹ́ dà, ó ti wà maktub, wọ́n ti kọ́ lẹ̀. Béèyàn fò, béèyàn rìn dì, béèyàn rìn jù bẹ́ẹ̀ lọ, tó máa fẹ́ jẹ́ ló máa fẹ́ jẹ́. Àmọ́ ohun tí wọ́n ń sọ lórí kíní yìí, wọ́n ti di blogger, wọ́n fi ń wá owó.
Àfà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí wáàsí ni àbí lórí social media ni afẹ́ pera láyà, afẹ́ pera sákìyèsí. Nígbà tí iyọ̀ bá fẹ́ di òbu, ó yẹ ká lè rẹni tí ó sọ fúnra pé á kí là ń ṣe léyìí fún. Bàbá máa rí lórí social media èsì ọ̀rọ̀ fún àfa alágbájá, èsì ọ̀rọ̀ fún àfa àtẹ̀mẹ̀dò, èsì ọ̀rọ̀ fún ṣéwù kínní kan. Ó ṣe jásí pé èsì ọ̀rọ̀, èsì ọ̀rọ̀ ṣá. Kí ló dé tá a fèsì ilẹ̀ fọlọ́run kọ́lọ́run ó fèsì? Tó jásí pé kálukú sáfẹ́ kẹ́gbẹ́ ó ta sí òun láàfẹ́ kọ́. Àwọn bàbá tàná kì í ṣe pé àwọn náà ò rí, wọ́n fèsì ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run kọ́lọ́run bá wọn fèsì ni. Àwọn àfa ńláńlá tí wọ́n ń dèdè ńlé kankan lé nìyí, àwọn bàbá wọn fèsì ọ̀rọ̀ lẹ̀ ni o. Tó yẹ kí wọ́n fi sọ èsì fúnra wọn ni, ó ṣeé ṣe kí wọ́n má padà ṣẹ́kù. Atamuruna an-nasa bil birri.
Bismillah.
Bismillahir Rahmanir rahim.
Rahim. Atamuruna an-nasa bil birri wa tansawna anfusakum.
Wa antum tatluna al-kitaba.
Wa antum tatluna al-kitaba.
Afala ta'qilun. Ẹ̀yin bàbá wa yìí náà lé, ẹ̀yin lẹ́kọ́ wa ń kéwù áyà yìí, ètí àfa wa tí wọ́n ké yìí, Olúwa ní kí ló dé ẹ̀yin àfa yìí lè mọ́mù?
Atamuruna an-nasa.
Ẹ̀yin tẹ́ ń gba àwọn èèyàn níyànjú àti máa ṣe dáadáa, ẹ̀yin lẹ́ ń sọ fáwọn èèyàn yìí pé dáadáa nìyí, dáadáa nìyí, dáadáa nìyí, ojú ọ̀nà Ọlọ́run nìyí.
Tànábì nìyí, ànábì ní ẹ ṣe sùúrù, Ọlọ́run ní ẹ ṣe sùúrù, Ọlọ́run ní tí wọ́n bá sọ̀rọ̀ sí yín, Ọlọ́run ní ẹ má fèsì.
أتأمرون الناس بالبر.
Gbogbo yín náà lẹ́ ń gba àwọn èèyàn níyànjú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ fọ̀rọ̀ Ọlọ́run bọ́ọ̀yàn, ẹ fi ọ̀rọ̀ àdìsí bọ́ọ̀yàn, àmọ́ ìṣe yìí, ìṣe yìí, ìṣe dáadáa yìí, a ò bá lára yín, a ò bá lára yín. Èsì ọ̀rọ̀ ṣá kálukú fẹ́ fèsì.
وتنسون أنفسكم.
Ah, ah. Kí ló dé tá àjọ wọn bàbá tàná? Kí ló dé tá àjọ àwọn bàbá ti jẹta? Báwọn bàbá tàná ti jẹta, tí wọ́n bá sọ pé ogun èsì àwọn fẹ́ fi ayé ò ní rí bó ti rí yìí, ọ̀tún ò ní lè bó sì ṣe, òsì ò ní lè bá ọ̀tún ṣe. Mo fẹ́ kí bàbá wa Professor Hidru Baki, mo wo fídíò wọn tí wọ́n ṣe, ah ah, bàbá náà balance pátá.
Allah.
Wọ́n sà ń sọ̀rọ̀ tùnú bẹ́ẹ̀, wọ́n rí n tó bí wọ́n nú, wọ́n gbọ́ n tó bí wọ́n. Lọ́ba níkà, ẹ dákun, àáfàá lọ́ba níkà, àáfàá náà disappoint mi, àáfàá náà ó disappoint mi, torí wípé ọ̀rọ̀ tí èèyàn ò bá sọ, tí èèyàn bá sọ pé èèyàn sọ, ṣé àmọ̀ yìí pé àkọ́kọ́ náà ó dá ẹ̀ṣẹ̀. Àdúrà kún wà táwọn èèyàn máa ń ṣe, wọ́n á ní Ọlọ́run o, má jẹ́ kí wọ́n ó ṣì mí gbọ́. Àdúrà kọ́, Ọlọ́run má jẹ́ ń ṣì sọ làdúrà, Ọlọ́run má jẹ́ ń ṣì sọ làdúrà, má jẹ́ kí wọ́n ó ṣì mí gbọ́. Àwọn èèyàn gan tọ́lọ́run dá wọ́n ṣe Ọlọ́run gbọ́, àwọn èèyàn ṣe Ọlọ́run gbọ́ fúnra rẹ̀. Bèlè ká wá sọ pé ẹ̀dá wa ń sọ̀rọ̀ wá ṣì gbọ́, àṣìgbọ́ lẹ ṣì mí gbọ́. Nítorí pé lánàá mo wo fídíò kan táwọn kan send sí mi, wọ́n ẹ̀ ń sọ ń bẹ̀ wípé Godfather Tọ́líà òun náà ni Shehu Sugar, kódà fúnra ara rẹ̀ ló sọ wípé ẹsẹ̀ Tọ́líà ò dáa, wípé bó ṣe dáṣẹ̀ wọ ààfin òun ni gíláàsì fọ́. Àà, àwọn tí wọ́n ń bẹ ní correction service kọ́ ni wọ́n ń pè é, tí wọ́n ń pè ní prison yard, correction center. Àwọn tí wọ́n ń bẹ ní correction center lẹ́nìí, ọ̀rọ̀ ẹnu ló gbẹ́lòmíì débẹ̀, mo lè sọ̀rọ̀ jù ló gbẹ́lòmíì débẹ̀, ìbà orúkọ jẹ́ ló gbẹ́lòmíì débẹ̀. Ẹ dákun, bẹ́ẹ̀ bá tẹ̀ ṣe sáwa, kò síbi tá a fẹ́ mú yín lọ o, torí pé kíyàn sọ̀rọ̀ sáwa, ká má sọ̀rọ̀, ká gba aládá lọ́dọ̀ Ọlọ́run, ó pé iwájú ká sọ wípé a fẹ́ gbé lọ ibì kan lọ. Kíyàn bà á lórúkọ jẹ́, ká má sọ̀rọ̀, ó pé àwájú ká sọ wípé a fẹ́ bá fa wàhálà lọ. Àwọn ò ní wàhálà tá a fẹ́ bá yẹn fà, àmọ́ lọ tún ọ̀rọ̀ yẹn ṣe. N tí mo sọ ní wípé nígbà tí awé tí wọ́n yan lè mọ́ mú tán, níbi tí wọ́n ti yàn tí wọ́n àfa ṣàdúrà fún, tá a wá fẹ́ wé láwàní fún, a lọ wé láwàní fún nínú ààfin bàbá Ṣọ̀ún tàná. Nígbà tá a wá fẹ́ wé láwàní fún, níbi térò pọ̀ dé, táwọn èèyàn fẹ́ wọlé, táwọn èèyàn fẹ́ wọlé, gíláàsì tí wọ́n ń sún tí wọ́n fi ń wọ ojú ọ̀nà ńjọ́ náà, mo ní gíláàsì náà fọ́ níbi ọ̀pọ̀ èèyàn. Kí wá ló fa ńbolẹ̀ tí wá gbọ́ ipe ọ̀gá rẹ̀ gan ẹnu rẹ̀ ló ti jáde wípé pé fẹ́ dáṣẹ̀ wọ ààfin báyìí ní gíláàsì bá fọ́, ìyẹn túmọ̀ sí pé ẹsẹ̀ tọ́lé ọ̀dà. Ta ló bá yín sọ bẹ́ẹ̀? Nínú fídíò náà mo tún ti gbọ́ pé bó ṣe jẹ́ lèmọ́mù tán, òun ni àwọn èèyàn ńláńlá ń kú nílùú, akálà kú, kíní kan kú, lẹ̀ ń dárúkọ àwọn èèyàn bẹ́ẹ̀. Ṣé àṣàrà ìlú ni lèmọ́mù yìí ni? Ṣóun ló ń pààyàn ni àbọ́lọ́run ló ń pààyàn? Àwọn ọ̀rọ̀ téèyàn ó sọ tí wọ́n padà pílẹ̀ ẹ̀fẹ́ èèyàn, táwọn èèyàn tí olúwo máa kábàámọ̀ yìí pé ha, èmi mo ṣe léyìí, ẹ̀bájá ṣíwọ́ ń bẹ̀ o. Àmọ́ èmi o, bí èèyàn bá sọ̀rọ̀ sí mi, ó sọ gbé ni o. Èmi kì í bá èèyàn jà lórí pé èèyàn bú mi, èèyàn sọ̀rọ̀ sí mi, Ọlọ́run ni mo máa ń fà á lé ní lọ́wọ́ kí n lè gbá ládá lọ́wọ́.
Ní gẹ́gẹ́ bí n tí àfáà wa sọ ní lẹ́ẹ̀kan, inú ààfin náà ni a ti wé láwàní, inú ààfin láti wé láwàní fún ìmáàmù wa Dr. Toliat Ayílára níjọ́ náà lọ́hùn tí ń bá ṣí mi, ẹnu ọ̀nà tó wà lọ́hùn ni ẹnu ọ̀nà tó wà ń bẹ̀ níjọ́ náà, gíláàsì tí wọ́n ń sún báyìí ni ó fọ́, ó fọ́ níjọ́ náà. Èmi wà nú ẹni tí wọ́n yàn pé kó dúró kó wí láwàní. Bẹ́ẹ̀ ni bàbá wa tí wọ́n jókòó tí wọ́n dúró yìí, ó tó àbí márùn-ún tí ń bá ṣe, àti Dr. Kediru Mustapha àti Dr. Bari, wọ́n wá ṣojú bàbá ìmọ̀ọ́mù Ìbàdàn. So láti lè sọ pé ọba kọ́ ni ó fi òun jẹ lèmọ́mù.
Ó rújú púpọ̀ nítorí pé ó ṣojú gbogbo wa, a dẹ̀ wà ní ibẹ̀. So ààfin Ṣọ̀ún ni a ti wé láwàní ní ìjọ náà. So kí Ọlọ́run kó wọlá àjọ kan Ọlọ́run. Olúwa má yẹ àga yìí ní ìdí yín o. Torí pé dákun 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 ni ló ran Ọlọ́run, dákun dákun ló ran Ọlọ́run. Ẹnìkan ò lè ṣàyà gbangba sọ́lọ́run pé mo yẹ ṣàyà gbangba yìí, ohun tí n bá fẹ́ ni ó ṣe. Rárá o, àwọn tó ń ṣe tiẹ̀ lọ́wọ́ gan wọ́n sì ń sunkún pé Ọlọ́run o. Ṣé rí ohun tó burú jù ní kíyàn ṣẹ̀ kó má mọ̀ pé òun ṣẹ̀, ìyẹn burú. Apology tí mọ́mù Tọ́léyá ṣe lánàá, mo wò fúnra mi, is not apology. Nílẹ̀ Yorùbá, wọn kì í máa ń rí ọba fín lọ́dọ̀ tiwa lẹ́gbàá. Tá a bá lọ sí Ẹ̀gbá, tí kábíyèsí bá pè wá, bàbá ìmọ́mọ́ Ẹ̀gbá tàná tó kú, 98 years ni wọ́n lò. Síbẹ̀ náà wọ́n ó dọ̀bálẹ̀ níwájú kábíyèsí báyìí, wọ́n ó dẹ̀ àákí kábíyèsí, gbogbo wa náà lájọ kúnlẹ̀ lájọ kí wọn. Bàbá tèmi náà débẹ̀, 90 years ni wọ́n, wọn ò ṣe tiwọn ní lọ́tọ̀. Àwọn bàbá ilẹ̀ Yorùbá wọ́n ní arọ́bafín ni.